مرحبا يا رمضان، مرحبا يا رمضان، مرحبا يا رمضان، مرحبا يا رمضان. جودي رائد الفكر ببلاغ.
Náà adébí wípé algaibu madi, gaibul hadir, gaibul mustaqbal. Àwọn afẹ́ mọ́ tí ń bọ̀ lọ́la, wípé kí ní ń bọ̀, léyìí tí ò mẹ́bọ lọ́wọ́, tí ò mọ́sà lọ́wọ́, náfìlà gbé, istikhara gbé, istishara, ìbí àwọn àgbàlagbà bí nǹkan bá rí báyìí bò ní rí. Wọ́n ní tọmọdé bá ń gégi, àgbàlagbà ní ó mọ ibi tí yóò wó sí. Ànábì sọ pé la khaba man istakhara wala nadima man istashara wala ala man iqtasada. Ìyàwó mi wọ́n bá sùn bí tí máa ṣe ní bàbá, ẹ dákun, ọkọ mi bí tó wá sùn bí tí máa ń ní yóò ní hàn wọlé lẹ́yìn. Ẹ̀yà àgbàlagbà, ẹ dákun, ó fi hà lélẹ̀ ni, ó dáyà délẹ̀ ni, ó káyà sókè ní. Àgbàlagbà ni ó mọ̀, ó ti ṣàwọn rí. Ìstìṣàrùn ìbéèrè mọ̀rànú. Àyàwó mi náà wọ́n bá kẹ́sẹ̀ yóò bá sùn, yóò kàn án ẹsẹ̀ méjì sókè, yóò wà rán jú báyìí, ó sì ti sùn lọ́sìn hàn wọn mọ̀ kàdáwò lára ìyàwó bàbá wọn gbé àà tí mo ti rí nù báyìí ni báyìí ni báyìí ni. Ma khaba man istakhara wala nadima man istashara wala ala man iktasada. Ẹni tí wọ́n á fi nǹkan wádìí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run yá kò yé mi máa lọ padà wá, tí ó wàá sí náfìlà, tí ó wàá lálàá làlá fi tún jẹ́ níta tún lè fi mọ géìbù mọ́dí, géìbù hadir, géìbù mustaqbal. Ọmọdé tó lóyún afẹ́ kó bí ọkùnrin, afẹ́ kó bóbìnrin, àmọ́ tí ó ṣe ń bẹ dákun sóyún náà ní bẹ́ẹ̀. Lọ bá mọ̀ nípa istikhara, àwọn kan mọ̀ ń pè dáadáa, ọlọ́run dẹ́gbà fún wọn bẹ́ẹ̀. Àmọ́ ẹni tí ó ṣe istikhara kò ní máa jẹun ìjẹkújẹ, kò ní máa ṣèṣekúṣe, kò ní máa jẹ haramu, kò ní máa ṣe fasad, torí géìbù ni. Wala yusiru ala gaibi ahadan illa man irtada min rasulih. Kó tó di ẹni tọ́lọ́wọ́ yọ́nú sí, wọ́n náà jìnà sí tẹ́ni ò jìnà sí ni.
Kó tó lẹ́ni tọ́lọ́ wọn yọ́nú sí, ìwọ náà ó jìnà sí tí wọ́n ní ó jìnà sí ní.
Innahu yasluku min bayni yadayhi wa min khalfihi rasada. Yóò kó tiẹ̀ bá ọ. Orí ẹni Ọlọ́run bá ń bínú sí, tó bá gbé yẹ̀pẹ̀ kalẹ̀ tó ń tẹ̀, ìbínú Ọlọ́run tí ń bẹ lára rẹ̀ yóò dàrú mọ́ lójú. Ìbínú Ọlọ́run tí ń bẹ lára rẹ̀ orí dàbàránù, ìràwọ̀ kan jẹ́ dàbàránù. Ẹni Ọlọ́run bá ní ó sẹ̀ kalẹ̀ sí, ẹ gbà á lẹ́tì bẹ́ẹ̀ bá lẹ́ gbà á lẹ̀ yìí náà kàdánwò lára ẹ̀.
Gbogbo ẹni tí ń wo nǹkan, gbogbo èèyàn kọ́ ló lè máa wo nǹkan fún. Ẹni tí ìbínú Ọlọ́run bá ń bẹ lára rẹ̀, tá ń pè ní dàbàránù, bọ́bá lọ́wọ́ gbàlẹ̀ yóò gbogbo wọ ni o.
Èmi nìkan kọ́ mọ́ wà ń jòkó. Mọ̀lánà Sheikh Adam níjọ́ náà, wọ́n ní ìgbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ogun Biafra, Murtala Muhammad òun ló kọ́kọ́ líìdì first batch. Ibi tí wọ́n ti jáde ní kàntómẹ́ntì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Sùúrùlérè wọn ni Balewa Ahmadu Bello àti àwọn tó sáwà ń bẹ ńgbà náà sá, àwọn ànìkan tó lè jáde wọn lọ́dọ̀ Sheikh Adam, ó wá ṣàdúà fún wọn, kó wo sáà fún wọn. Bàbá ló sọ, àwọn àgbààgbà wà ń bẹ. Wọ́n ní àwọn wá jáde láti Sùúrùlérè lé wọn, àwọn wá wọnú kàntómẹ́ntì wọn yẹn, àwọn wá débẹ̀, àwọn ti fi sáà báyìí àyànná fílà, àwọn ṣàdúrà kẹ́ tó first batch tí ó jáde, kẹ́ tó jáde níta gbọ́dọ̀ sí ni. Bàbá àwọn adébẹ̀, wọ́n lọ ọmọkùnrin jẹ́ ń pè Murtala Muhammad, kì í sì yẹn lásán o. Bàbá ní kì í sì yẹn, wọ́n lọ mọ rọ́mùlì. Wọ́n làwọn adébẹ̀, àwọn wá sọ fún pé náà ẹ̀yin tẹ́ fẹ́ lọ dà gbogbo àwọn tó ń tẹ̀lé àwọn Abacha, gbogbo wọn báwọn tó ń tẹ̀léra wọn. Aago báyìí, wọ́n ní Murtala ní adakala, èmi náà ti bàbá láwọn ní kí lówó lóun náà òun mọ̀ ń parọ́ múlò Murtala Muhammad ọ̀gágun sọ́jà ṣé jálàbí ní ṣe mo bí yé ni ó ṣe jálàbí ni ọ̀gá sọ́jà. Lọ́nà bàbá láwọn ní àwọn tí wọ́n ní kí ló rí ọ̀sán táwọn rí, kíní kan wà lé báyìí, kíní kan wà lọ́wọ́ sí kè náà. Àsìkò àwọn wá sí náfìlà, àwọn wá sí báwọn ti ṣàdúrà wọn ní Allahu Akbar, Allahu Akbar ní bá bẹ̀rẹ̀ Allahu Akbar lọ́wọ́ ní bá gbé. Mo mọ orin tí wọ́n kọ ohun tẹ́lẹ̀, bàbá náà lọ́kọ̀ wọn ha sórí àmọ́ orin. Hesobe, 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 ẹ bá bẹ̀rẹ̀ sí kọ́ Muje mu kame su, mu ke mu kame su, mu kame su, he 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 he, wọ́n ti jáde nù. Mọ́tò kíní jáde, mọ́tò kíní ọlọ́wọn dúró báyìí, àwọn ń pe okọ̀ ọlọ́, mọ́tò kíní jáde, mọ́tò kejì jáde, mọ́tò kẹta jáde, ńgbà tí ó di bí 15, àwọn ẹ̀ máa lọ ẹ̀ dé pẹ̀lú nẹ́sára, wọ́n sì ṣẹ́gun pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́gun.
Èyí lè máa kó fi ṣe jihad fi sabilillah. Kí lè fi ń ṣeré yìí? Ìmọ̀ Ọlọ́run tí ìṣe tẹ̀sù, ẹ lè fi ṣe jihad fi sabilillah.
Ìmọ̀ Ọlọ́run tí kìí ṣe tẹ̀sù, ìyẹn lè fi ṣe jihad fi sabilillah.
Tó ní fọkàn ayé sí, tó ní fọkàn owó sí, ọkàn kárí mi sí. Owó sì dí sẹ́mi pé mo ti rí yìí náà, Ọlọ́run tún lè ṣe tó bá wù ó.
Lẹ́yìn òní fọkàn ayé sí, tí òní fọkàn kárí mi sí, èyí wà á ti sẹ́mi pé mo ti wí yìí, Ọlọ́run lè yí padà o.
A máa ń gbowó àti tí bàbá ṣe àti àrípá àǹfààní wà mẹ́, kò já owó jókòó tì, nítorí bá mọ́ ọmọ wa nù. Bàbá wù mí mọ́lẹ́ mọ́lẹ́ pé kí n má bàa gbàgbé ẹgbẹ́ wa kí n ṣe ó. Mo tún lè fi kọ́ ọ̀yàn dí bí mo ti jókòó yìí. Àmọ́ nítorí pé àwọn àmì ò ní fi ṣe tọ́lọ́mọ ló já káwọ́ ẹ̀ dúró, máa fi jẹjẹkújẹ, máa fi ṣe gbogbo àwọn tá a ṣe kọ́ pátá àkọ́ nìkan lábòsí. Ẹni tí ń bá ń wí pé wọ́n kọ́ ọ ní kíní kan, òun Ọlọ́run yóò sì kéèsì àwọn àjọ Ọlọ́run.
Wọ́n ní gbogbo àwọn táwọn kọ́ pátá, àwọn ọ̀pẹ́ nìkan lábòsí o.
Náà gbogbo ìmọ̀ tí ẹ bá wá mọ̀ tó fi wádìí nǹkan tí èsì pa ń tako sí ẹ̀ ń wí kíní kan sí, halal ni. Àwọn sàwá ìdí wa pọ̀ lọ́dọ̀ àwọn ọ̀gá Islam tó ti ṣáájú ńláńláńláńlá tí wọ́n mọ̀ nípa báṣù wọ̀nyí tí àwọn òyìnbó kọ́ lára wọn. Sẹ̀fún àwọn òyìnbó náà ti ń kọ́ ifá títẹ̀ ìsìn, wọ́n ti ń kọ́ kíní ẹ̀ẹ́dínlógún àti owó ẹyọ, àwọn náà tó wọ́n wá kọ́ nílẹ̀ dúdú lọ́dọ̀ wa. Kọ́dà wọ́n ń pọ̀fọ̀ níbi kíní Ọ̀ṣun tí wọ́n máa ń ṣe mọ́ra àwọn òyìnbó kan tí ń pọ̀fọ̀ mọ́ àá. Bẹ́ẹ̀ náà làwọn òyìnbó kan lọ kọ́ kíní wọ̀nyí lọ́dọ̀ àwọn Lárúbáwá ń jọ wà ní, tí wọ́n sì wá ẹ̀sìpátí ń pẹ̀, wọ́n wá gbé sínú hisab, wọ́n gbé sínú ilmul hisab, wọ́n wá fi ń wo gbogbo nǹkan, wọ́n fi ń mọ gbogbo nǹkan, wọ́n fi ń ṣe technology jáde. Wọ́n sọ ọ́ di irinṣẹ́ ńláńlá. Àwọn òjòkú à ń bẹ́ ibú à ń ṣe rándanrandan táwọn ń ṣe yìí, wọ́n mọ̀ pé ìmọ̀ Ọlọ́run ni, wọ́n á sì tako sí nǹkan kan, làákàyè ń fẹ̀ ni. Ṣe pé ilmul hisab tá a mọ̀ sí handasa tó ṣiṣẹ́ débi kó di handasa tó ló wá di muhandisu, wípé tá a bá mú kíní báyìí tá a fi kún báyìí tó wá di kéèmìyàwó, tó tún wá di à ń po ògùn mọ́ra wọn, à ń po sẹ́ mọ́ra wọn, tó jẹ́ pọ́lọ́run náà ló dá gbogbo ẹ̀, a fi nǹkan Ọlọ́run mọ Ọlọ́run ni.
A fi nǹkan Ọlọ́run Ọlọ́run ni.
Tá a bá ti fi ṣẹlọ́run, àgbàládá mẹ́, bọ́n bá fi ń ṣẹlọ́run, ó jìyà mẹ́.
Báà bá ti fi tẹ lọ́hùn, àgbàládá ń bẹ̀. Báà bá ti fi tẹ lọ́hùn, ó jìyà ń bẹ̀ o.
Tó àwọn kó ń bi gẹ̀bíyàt madi, gẹ̀bíyàtù hadir, gẹ̀bíyàtù mustakbal, azima pé àwọn wájìbù ń bẹ, àwọn jáìzù ń bẹ, àwọn mustahilu tí ń jẹ́ mọ̀mọ̀tánì náà ń bẹ, táà gbọ́dọ̀ fi ròyìn Ọlọ́run, táà sì fi gbọ́dọ̀ èyí táà náà gbọ́dọ̀ fi ròyìn ara wa. Bí ká pé bàbá ni bàbá ni kúkú ní yíyà bí kí ló fi ń ròyìn àwọn ọba wọn. Ikú bàbá yèyé, ìròyìn Ọlọ́run náà fi ń ròyìn àwọn lọ́balọ́ba, àwọn ọ̀dàmọ́ nísìn. Ìtumọ̀ ikú bàbá yìí ni Al-Hayyul Qayyum. Ọlọ́run ló ní, òun ní pani, òun ní iye ni. Wọ́n wá sọ àwọn ọba di ikú bàbá yèyé, òun náà ní ikú tí pààyàn, òun náà ní yèyé tí yéèyàn. Àbẹ́ rí báwọn nísìn. Ẹ́
Ikú tí kú ò lè pa, àrùn tárùn kárùn kan ò lè ṣe.
tọ́ Ẹ̀rí báwọn. Ìròyìn Ọlọ́run ní Ọlọ́run wá ń pa gbogbo àbí ọ̀pá wọn. Kò tí ìjọ kẹ̀kẹ́ lọ ní ìdáwọn kan tó lọ ká ọba kan mọ́lé. Ibẹ̀ náà ààfin náà wọ́n pa sí. Ikú bàbá yìí ni wọ́n sì ń pè wọ́n náà nílùú ẹ̀. Kò sí ìjọ ọdún 10 lọ bá ọdún 12, àgbàrá òjò gbé ọba kan lọ yẹ́yán, àgbàrá òjò láàfin. Ìròyìn Ọlọ́run ẹ̀ gbọ́dọ̀ jẹ́ bí wọ́n bá ti ń jẹ́ ìròyìn Ọlọ́run àbùkọ́ kan gbẹ̀yìn.
Ìròyìn Ọlọ́run ẹnìkan ò gbọ́dọ̀ jẹ́ ẹni tí bá ti ń jẹ́ ìròyìn Ọlọ́run àbùkù ní ọ̀kan.
Wájíbù ní fọ́lọ́run kó ń jẹ́ bẹ́ẹ̀, mustahilu ní fáwọ̀ ẹ̀dá kápá bàjẹ́.
Ọ̀ranyàn ni fọ́lọ́run kọ́lọ́run máa jẹ́ bẹ́ẹ̀, èèwọ̀ ní
Irú iṣẹ́ ìwò ni wọ́n tó máa pè Ọlọ́run tó máa rẹ́rìn ní gbogbo. Pé ẹ̀yin lọ́lọ́run tiwa, ẹ̀yin lọ́lọ́run, ayé dàrú ni ẹ ṣàgbákò.
Ẹ̀ kágbá kò bá wa ni. Àwọn ọmọ Ọlọ́run kẹ́kẹ́ yín lámà, kódà nábì wa yín ọ̀rọ̀ ilé igbó ni wọ́n fẹ́ràn rẹ̀ fẹ́ bá ti yìí. Torí pé ìròyìn ànábì àgbọ́dọ̀ gbá lò, ẹni mímọ́ ni wọ́n. Ẹ gbọ́dọ̀ gba ìròyìn àwọn ànábì lò ká tó wá pé ròyìn ti ọba àlekè ọlá. Èyí tí gbogbo àwọn alùsúnà tẹnumọ́nù wọn àti jẹ̀bi ń bẹ̀ láti máa sọ̀sọ́ kú sọ́ra yìí, láti máa gba yìí, láti máa rò pé ẹfẹ́ fi sówó ẹ dá gbogbo nǹkan rú. Níbi táwọn ń ṣàṣejù sí iná là ń sọ. Bàbá ní òsì máa ń bẹ ìmọ̀ bẹ́ẹ̀, àmọ́ ó sún mẹ́sẹ̀ ju ẹ̀sìn lọ nítorí àwọn tí ó lò pẹ̀lú bẹ̀rù Ọlọ́run kan tó nǹkan.
Àwọn tí ó lò ká yẹ nǹkan wò, ká lu nǹkan wò, àwọn tí ó lò pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
Ọ̀dà bó ló ṣe yẹ nǹkan wò tó ní báyìí nínú jẹ́. Ẹ wá sọ ìsìn nkí sí ilé kẹjọ ni wọ́n sọ fún ìjọ ní. Ẹni tó wá béèrè béèrè yẹ́dù sáìl ilé kẹtàlá kọ́bí nǹkan yẹ́dù sáìl tí n bá gbàgbé. Ẹni tó wá béèrè ẹ́ wọ́n sáìlù mas'ulun wa aqibatul amri ilé kẹtàlá náà ni ilé 13 ní sáìl. Tẹ bá fẹ́ mọ̀ bó lówó lọ bí olówó lọ, èèyàn onídìgẹ́ sọ fún. Tẹ̀pẹ́ tó bá wá bá yẹn pé wàláhì kò sówó, wàláhì mẹ́jẹ gbèsè, wàláhì ọjà mi ọ̀tà, má gbìn kankan. Ìwọ sá lọ ilé kẹtàlá. Ọba wo tí ń bẹ nílé kẹtàlá, ọmọ bó lówó lọ bí olówó lọ. Owó ní ń bẹ lọ́wọ́ rẹ̀ ni àbí ń bẹ ń báńkì. Ìwọ lọ́wọ́ á fi lu bẹ́tùlù máàlì ilé kejì. Yẹ́dù sáì lọ́wọ́ á fi lu ilé kejì. In tó bá sàkálà tó bá dàrábà ẹ̀ tó bá gbé jáde tẹ́sẹ̀ rẹ̀ abájọ ń sàparadà lójú òkú. Ọmọ nǹkan dáadáa ẹ̀rí tọ́ kò sí wọ́n bẹ̀ èèyàn bá wádìí ìmọ̀ ni. Sẹ́mọ̀ pé ìsáàbí 1 2 2 plus 2 sẹ́mọ̀ fẹ́ lómi ọmọ tẹ́ bá rí ó pé rọ́ ni nígbà tí ó mọ̀ ọkà mọ́ owó kà ní kọ̀ mọ́ 1 plus 1 kọ̀ mọ́ kọ̀ 2 2 minus ní kọ̀ mọ́ yóò pé rọ́ ni. So èèyàn máa rẹ́rìn máa ní ọyọ́ ní kò ní ọkà rẹ́rìn pẹ̀lú àìmọ̀ ọmọ yìí ó lè mà mí ọmọ yìí. Ìdí eléyìí tọ́rọ á wò ó pé ilé kẹta ilé kejì ilé owó ni. Yẹ́dù sáìlì ẹ wá lọ fi lu ilé owó, ẹ wá wo tó bá gbé jáde. Tó bá já sí pé náírà ni owó òun bẹ lápò ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń bẹ́lẹ̀ àbí ń bẹ́ ńlé àbí ń bẹ́ nu mọ́tò rẹ̀ kò jìnnà sí. Tó bá pé Hawaii ni yóò ṣe wàhálà kó tó dé lọ lè jẹ́ pé báńkì lọ́wọ́. Tó bá yẹ pé tòrábí wọ́n ṣe wọn, tó bá pé tòrábí ni kò sí ńlẹ̀, kò sí ńlẹ̀ lóòótọ́.
Kò sówó yẹn tẹ̀ lóòótọ́.
Kò ti rí nu. Tó bá yẹ pé sówó yẹn pọ̀ ní àbókéré oníbà ti wà. Tó bá yẹ pé owó yẹn, owó tá ń wí yìí, owó yẹn wọ́n yá ni àbówó rẹ̀ ní oníbò ti wà. Ṣùgbọ́n wọ́n bá ti sọ́tàn ẹ̀yẹ́ kan wọ́n kàn dákẹ́. Ìgbà tí ìrẹ́gbẹ́ ọ̀fẹ́ tún náà sírí ẹ̀, gbogbo àṣírí náà ò tún gbọdọ̀ tú tán. Ó gbọdọ̀ tú tán. Ó kò bá kò ní mọ́ ni yọ́ lọ ṣe tọ́nà ọ̀fẹ́.
Yóò sì nǹkan ní tọ́lọ́wọ̀ fẹ́.
Kọ́lọ̀ mi ń bẹ tẹ́sọ̀ tẹ́tìrí pé a ẹ̀ǹkí sí ilé kẹjọ lọ́bọ́ sí. Ilé kẹjọ ní ilé kùnù. Ẹ wá rí pé tọ̀rí kí tún nì. Ẹ wá wá sáìdún wọ́n mọ̀ṣùhúdù, àtúmọ̀ wáyé wo. Ẹ̀pẹ́ sáìdù ẹlẹ́rìí tí ó jẹ́rìí gbé torí tí ó bá bọ́ sílé àṣẹ rẹ̀. Àyátùn wọ̀ kásíbó wọn ìka wà ilé àbáwáyé ọ̀tọ̀, ibi tí ó ti pàṣẹ ọ̀tọ̀. Nísìnyí, wọ́n jọmọ ọlọ́lá lé yín, ọjọ́ ọmọ ọba ní ọjọ́ ọmọ olówó lé yín, sọ́wọ́ pàṣẹ fún ayé àyín. Tí wọ́n wá lé kéwù ní ilé àṣẹ rẹ kọ́ ni ibi tó ti jìyà, ibi tó ti gbẹgbà ní bí. Ó délé ibo tó lọ pàṣẹ. Ẹ̀hẹ́. Bẹ́ẹ̀tù tẹ̀tí, bẹ́ẹ̀tù bí wọ́n ṣe tó ọ̀tọ̀, bẹ́ẹ̀tù ní àmúrí ọ̀tọ̀, bí tí ó ti pàṣẹ ọ̀tọ̀. Omi ilé wà nílé kìíní yọ́ lọ pàṣẹ nílé karùn-ún ni. Tó di tẹ́ bá bá nílé àṣẹ rẹ̀ kí ẹ tó fọkàn balẹ̀ pé ọ̀rọ̀ tí ń fẹ́ sọ yìí, yes, bó ti rí nu, ó sì ti wá kó tó sọ̀rọ̀. Ó lè ṣe bá sùn fẹ́ nìkan láàrin 30 ìṣẹ́jú ò tí balance. Ọwọ́ tẹ̀rìtìbù màání, tẹ̀rìtìbù hayatu bó ṣe wáyé, ọwọ́ wo tẹ̀rìtìbù ilé àṣẹ al-amr, baitul amri. Ẹlòmíì ilé kìíní ní lọ pàṣẹ ilé kẹsàn-án. Ìmọ̀ mẹ́mẹ́ o, ńjọ́ tí Sákìlù tó fẹ́ túmọ̀ ọ̀rọ̀, ọwá kò wá sọ̀rọ̀ lé àṣẹ rẹ̀, ọwá lọ sọ̀rọ̀ lé olé, ọ̀rọ̀ wọn ò sí fọwọ́ sọ̀yà, orílẹ̀ àṣẹ kọ́ wà. Wọ́n máa sọ pé ọmọ bá gégé ní mí, wọ́n á wá lè kéwì kíni ìgbẹ̀yìn àbáwọn ẹ̀ dá àfin lọ́la, àfin bó ti jẹ́ nù. Ó délé ní kó tó pàṣẹ. Báwọn náà tó ájòkó nísìn tá a bá ti dé ààfin kábíyèsí náà láàmà náà bá bọ̀rọ̀ lọ́wọ́ agbẹnu lọ́wọ́ ní torí kìí ṣe ilé àṣẹ wa. Bí àwọn bòyútù rọ́mùlù ti rí nu. Tó bá tún á bá lé àṣẹ rẹ̀ náà, kẹ́ tó sọ̀rọ̀ ẹ̀ tún wá wẹ́lẹ́rìí pé ẹjọ́ ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí ṣé ó lẹ́lẹ́rìí? Ẹ wá wá káàkiri, ó lè jẹ́ lẹ́rìí kan, ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta. Àwọn ẹlẹ́rìí ni pé àwọn bẹ́tù tó wà kọ̀ọ̀kan lé àṣẹ rẹ̀ wọ́n wá jẹ́rìí ọ̀rọ̀ yẹn. Wọ́n bá ti pọ̀ sí lẹ́fọ̀kànbalẹ̀ sí. Tẹ́ ẹ bá wá rí àwọn bẹ́tù tí wọ́n lé àṣẹ wọn kò sẹ́lẹ̀rí nù o. Lẹ́wàá bẹ̀rẹ̀ sí darbul ashkal bil ashkal. Ká tó sọ̀rọ̀ yìí, kíní yìí ò dájú, ṣé yóò rí bẹ́ẹ̀ pé ẹni yóò wọlé ìdìbò yìí àbí ò ní wọlé? Yóò wọlé àbí ò ní wọlé? Tẹ́ bá wà lọ títí títí, àsìkò ti tó. Ìmọ̀ ń bẹ́ẹ̀ lẹ́nu kan.
Ìmọ̀ ń bẹ ń bẹ rẹpẹtẹ.
Ẹ bá sì fẹ́ mú ọkọ̀ èèyàn tá ń gbé nǹkan, ta ló gbé? Rọ́mùlù ọ̀yẹ̀jú ẹ̀. Ẹni tó gbé nǹkan rọ́mùlù ọ̀yẹ̀jú ẹ̀. Tọ́lọ́wọ̀n bá fẹ́ fi hàn lókù. Tẹ́ bá ti lo àsìkáàlì yóò mú ọkọ̀ wá. Tẹ́ bá lù kíní, ṣákìlù ó mú ọkọ̀ aráàfin kíní wá, aráàfin kejì. Tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú Alif, Idris, Ishaq, Ibrahim, Ikilil, Ismail. In tí ó ní àyín nìyẹn. In tí ó tẹ̀léra wọn lẹ́wàá. Ó kọ ẹni tó gbé kíní yìí láàrin àwọn ókọ tí alifu bẹ̀rẹ̀ rẹ̀ ni. Ta ní gbogbo ọkọ̀ tẹ́kọ́ ìwò lálìfù bẹ̀rẹ̀ rẹ̀? Ẹ̀rí mẹ́, ẹwà wẹ́lẹ́rí, àárọ̀ ló gbé ní àbọ̀sán. Inú lólé ti gbé ní àbíta, wọ́n gbé ní àbí wọ́n gbé fún. Ṣùgbọ́n tí nǹkan rẹ̀ bá jùnà tó bá lè ṣe sùúrù, àdánwò fún ọrùn nù tó ní wà. Tí sùúrù rẹ̀ bá kà, tí ọ̀dá gbèsè sí Ọlọ́run, ẹni ó gbé lọ lòun ru àdánwò míì, òun rù ní tuntun ni. Ìmánì ló gbé gbogbo àfà.
Ìmánì ló gbé gbogbo ẹ̀.
Ìmánì ló gbé gbogbo ẹ̀.
Ìmánì ló gbé.
Innamal a'malu wa innama man kanat hijratuhu fa hijratuhu wa man kanat hijratuhu aw imra'atin fa hijratuhu. Wọ́n máa ń tẹ́yẹ pẹ́.
Wọ́n máa ń tẹ́ yẹpẹ̀.
Ọlọ́run rá níyàn rẹ̀. Òun fi ń wówó ní tí bá wí ọmọ wílẹ̀ kan náà. Òun fi ń wówó ní, òun fi ń wá iyì ní, òun fi ń wá ọlá ní, ibi tọ́lọ́run ti gba ọlẹ́jọ́ nù. Àmọ́ bọ́ ọba lè tí ọba lè káwọ́ kó mẹ́tọ̀ káwọ́ kó mẹ́tọ̀ òun ní sinmi o.
Amma in ka bar wurin ka gani da Allah za ka samu hutu.
Torí bọ́ ọba tẹ gbogbo ẹ̀ náà tó ọba rí tẹ́ kò kọ́ lọ́wọ́ má ṣe tí ó ṣe o.
Kuma abu da ka duk jiki da kai da Allah ya kama bai ce ka Allah ya abu da zai ba.
Lọ múra sádùá, lọ múra sẹ́sìn, lọ múra sí sàárà, lọ múra sí wà dáadáa.
Kowa ya sanar da addu'a. Ka yi addinin ka, ka kai sadaka, Ka kai hali mai kyau.
Gbogbo tó bá burú tí ń bọ̀ Ọlọ́run lè torí ẹ̀yẹ.
Duk abu da kai yake ma ciwo Allah subhanahu wa ta'ala.
Gbogbo tó lọ́n bá kọ láburú ó lè sọ di dáadáa.
Ko da Allah ya rubuta ma mara kyau Allah zai iya juya.
Tó jẹ́ àmọ́ ṣàlàyé bẹ́ẹ̀ ní ká pé òsí pé irọ́ ni hàn ìmọ̀ ni. Ájàlé mọ̀sámá, àwọn ájàlé mọ̀sámá tí mo wí náà ni pé tẹ́ bá jẹ gbèsè tẹ́ jẹ yí ara yín lówó, ẹ sọ fẹ́ni tí ẹ fẹ́ yáwó ẹ kọ́ọ́lẹ̀. Kí la fẹ́ kọ sí bọ́ọ̀lẹ̀ ní ẹ̀kọ́lẹ̀. Ìlà ájàlé mọ̀sámá, ó lóun ó sanwó yìí fún mi ní ọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ̀kọ́lẹ̀. Ájàlé mọ̀sámá nù. Àjọ dágbà sí, òun náà sì mọ̀ sí, gbé fóun náà kọ́ máa wí. Àjọ dágbà sí, òun náà sì mọ̀, ájàlé mọ̀sámá tá a jọ mọ̀. Láti sọ pé ájàlé mọ̀sámá ń bẹ tẹ́pọ́lọ̀ lọ́mọ̀, ájàlé mọ̀sámá ń bẹ tẹ́ pé fáwọn èèyàn náà ó fún wa mọ̀, Kùránì ló sọ bẹ́ẹ̀.
Akan da musamman akwai
Èyí ń rí bẹ́ẹ̀, ẹ̀tún wò mí, àyà mi.
يا أيها الناس إن كنتم في ريب من البعث
Ẹ bá ń bẹ̀rù ẹ̀mọ́jọ́ àlùkìyámà.
فإنا خلقناكم من تراب.
Inna
فإنا خلقناكم
Àwọn aládá yín látara yẹ̀pẹ̀.
ثم من نطفة.
Aṣọ yín dàtọ̀.
ثم من علقة.
Aṣọ yín lẹ́jẹ̀ kíkì.
ثم من مضغة.
Aṣọ yín wá di bá sí ẹran.
مخلقة.
Èyí tá ní ó dúró àti èyí tí ò ní dúró, èyí tí ó dúró ní ọ̀dọ̀ ọmọ, èyí tí ò ní dúró ní ọ̀dẹ̀jẹ̀.
ونقر في الأرحام ما نشاء.
Abẹ́fi ṣàlàyé fún yín èyí tí ó bá dọ́mọ kó lè bá dúró nínú alẹ́ ìyá rẹ̀ yóò dúró dòun ìlàjàlí mùsàmá dàsìkò tá a ti jọ mọ̀. Ẹ lápò àsìkò láti jọ mọ̀ fáboyún.
Oṣù kẹsàn-án.
Ẹ́ òun lọ pọ́pùlà, òun lọ kárí Ọlọ́run á ṣe èyí tó bá fẹ́. Ó lè wá bí ní Khadiju tó bá jọ́kùnrin, kó bá jẹ́ Khadija tó bá jóbìnrin, àbí ìpéjọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ọmọ tá a bí tọ́jọ́ rẹ̀ ò pé òpósù mẹ́sàn-án tá a ti jọ mọ̀. Ájàlí mùsàmá ni àsìkò tá a jọ mọ̀ wípé aboyún máa fi bímọ. Èyí tí ó bá péjọ Khadiju nù tó bá jọ́kùnrin, Khadija nù tó bá jẹ́ obìnrin, ọmọ oṣù 7, oṣù 8, oṣù 8 kò pé mẹ́sàn-án. Èyí tí ó tún léjọ́ ń bẹ bí Imam Maliki, ọdún kan bọ́dún kẹta ni wọ́n ní wọ́n tó bí, ó lé lọ́dún 2 sá Imam Maliki. Ọmọ mi ọbẹ̀ yóò ti hẹ́yìn kó tó yóò ti ní gbogbo nǹkan tí ó ti pé. Ọlọ́run fi sọlá, èyí tọ́lọ́run fi ń sọlá tí ò péjọ́, èyí tí fi ń sọlá tó kọjá ọjọ́ òun, ó ti kọjá mùsámọ́. Mùsámọ́ lóṣù mẹ́sàn-án tá a jọ mọ̀. Ọlọ́run mọ̀, ó sì fi mọ̀ wá, ó sì mọ̀ àwọn dókítọ̀. So ájà ló mùsámọ́ lèyí tọ́lọ́run yóò da káwọn èèyàn mọ̀gbà tí ó bí gẹ́gẹ́ bí ilmu sáàtì wọ́n yà lọ mafil arham. A jẹ́ pé mafil arham nísìn ìmọ̀ tọ́lọ́run pín méjì ni. Ó yà tàfádálù pẹ̀lú wípé mo lè ṣe tó wù mí, ó sì tàfádálà àlẹ́ náà pẹ̀lú kó fi mọ̀ wá pé ẹ tíráì, ẹ gbìyànjú, ẹ mọ̀ pọ́kùnrin ni, ẹ mọ̀ póbìnrin ni, ẹ mọ̀ pé bèjì ni, ẹ mọ̀ pé pupa ni, ẹ mọ̀ pé dúdú ni, ẹ mọ̀ pọ́jọ́ báyìí lẹ́bi.
Suratul Hajj 33. لكم فيها منافع إلى أجل مسمى.
Níbi kẹ́ pẹrẹ ní ájì, àǹfààní wà ń bẹ fún ìlàjẹ̀lì mùsámá, ẹ pa títí dijọ́ ta ní ẹ padà. Bàbá tí lọ sí àràfà àti ètí ìpẹ̀ràn, ájàlí mùsámá ní ká kúrò ní Mẹ́kà ká lọ Mínà, ká sì kúrò Mínà ká lọ sí Àràfá, ká sì tàràfá dé ká tó máa wá pẹ̀ràn. Ájàlí mùsámá lásìkò Mínà, ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta bọ́jọ́ bẹ́ẹ̀ ni tó yé nísìn, ájàlí mùsámá ni. Ẹ̀ pé ájàlí mùsámá tafsiru áyà bí áyà là ń ṣe. Ọlọ́run fàyè ilẹ̀ ká dáwọn kẹ́kẹ́ mọ̀, ó sì fàyè ká mọ̀ ilẹ̀ ká sọ nínú gébùl madi, nínú gébùl hadir, nínú gébùl mustaqbal, tó yóò sì ní sẹlọ́run bẹ́ẹ̀. Àmọ́ àwọn àyà tí ó jẹ́ wọn bẹ̀rù, wọ́n máa alámùlẹ̀ gébà tún mẹ́mbẹ́ o.
Suratu Ra'd.
Suratu Ra'd, àyà kejì, kí ló wí mbẹ́?
الله الذي رفع السماوات بغير عمد ترونها.
Ọlọ́run lé mi mọ dá fún àwọn méjèèjì tí ò lóko tẹ́ mọ rí òpó mẹ́mbẹ́ àmọ́ ẹ̀ lè rí bígẹ́rẹ́ àmàdé tààrà ó nà á. Òpó tá a fi gbé tó pílà tá a fi gbé sẹ́mọ̀ dúró, èyí ṣe pílà tẹ́ lè rí, ó fi hàn pé ń bẹ, àmọ́ à lè rí, àṣẹ Ọlọ́run ló fi gbé dúró.
ثم استوى على العرش.
Ọwọ́ lọ rí ara àlẹ́ ara sí rẹ̀, Ọlọ́run dákẹ́ síbẹ̀.
وسخر الشمس والقمر.
Ó ní kó oòrùn àtòṣùpá máa lọ nírọ̀rùn.
كل يجري لأجل مسمى.
Kullu yajri li ajalin musamma, gbogbo ọ máa lọ pẹ̀lú táìmù táàbù fún. Àfáàmà àfáàwà fíò, ǹdókókè. Ǹjẹ́ nípa yíyọ oòrùn àti wíwọ̀ òṣùpá àti lílọ bíbọ̀ iṣẹ́ rẹ̀ geography fálàkì iṣẹ́ tẹ̀lé ṣe. Ájálù ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, ta ló fi mọ àwọn èèyàn? Àfáàwà fíò lọ́dọ̀ wa nílẹ̀ dúdú ní Agége ní Mẹ́ríkàsì ní nínú ní kọ́ wa nípa. Bí jẹ̀rẹ̀yánu shams wal qamar. Ájálù mọ̀sá ká sọ nípa gẹ́gù kìí ṣe wọ̀, Ọlọ́run bá fi mọ̀ wá ká mọ́ kúrọ́ ni. A tún ti bẹ̀ mọ́ Ọlọ́run náà ni. Ọ̀tẹ̀síwájú mọ́ládé.
الأنعام.
Ẹ́n áyàkẹ́ ìlú náà.
هو الذي آية kejì. هو الذي خلقكم من طين.
Ọlọ́run lè mímọ̀ dáyín látara ẹ̀rọ ọ̀fọ̀ yẹn bàbá ńlá wa Adam.
ثم قضى أجلا.
Ọlọ́run wá pé pé àjálà kò fi mọ̀sámọ́ sí yàn.
وأجل
Farabalẹ̀. Thumma qada ajalan láfi pín sí méjì fún yín. Áyà Kùránì lántú kọ́dọ̀ ajalan, Ọlọ́run wá gbé gbogbo táìmù kankalẹ̀. Èwo ni ajalan? Ó tún wá sọ míì.
وأجل مسمى عنده.
Wa ajalun musamma indahu. Ajala tẹ̀kan kí ló dé tó wí ẹ̀ tó wí lẹ́ẹ̀mejì? Ó tún wá ní wa ajalun musamma indahu. Ajalu tó wá jẹ́ musamma gangan gangan indahu ìndíyà ni ọ̀dọ̀ Ọlọ́run ló wà tí ò fi mẹ́nìkan. Kọ̀dọ̀ Ajala tí gbogbo yẹn jọ fọkàn sí pé à lágbájá ó bímọ ìjọba yìí. Wà ajalun musamma ọjọ́ gangan tí ó bímọ indahu. Alágbájá ọ̀dọba yóò joyè, yóò di president, yóò di governor, yóò di gbá Ajala nu mọ̀fútó tí kálukú ọmọ Gẹ̀ẹ́sì ẹ̀, yóò máa Gẹ̀ẹ́sì ẹ̀, yóò máa zánù rẹ̀ kọ́ dábà báyìí báyìí báyìí. Àmọ́ ajalun musamma tá a dájọ́ sí pé gangan rẹ̀ ní ìbọn ìndíyà ni ọ̀dọ̀ Ọlọ́run ló wà.
ثم أنتم تمترون.
Ó máa ń tún dámtàrú náà ẹ̀ka máa dá òtún ní ẹ̀mà jalè lérí. Ó lè pé ní orí bẹ́ẹ̀, wọ́n ní orí bẹ́ẹ̀ mọ́. Ẹ̀rí pé Kírísítẹ́nì kan bí ọdún 15 ó ní ayé ọ̀parẹ́ níjọba yìí jẹ́ ń bàdàn mẹ́rin wọ́n ní ya 2000 ìgbà yóò parẹ́ ọ̀dọ́ Àjàlá wà ájàlú ìdà òru tó máa tún dámtàrú náà yóò parẹ́ kọ̀ parẹ́ láti mẹ́mẹ́ 2000 ọdún kẹló nìyí, ọdún 14 ni ó, ọdún 14 ni ó, 20 years lọ́sọ́, year 2000 lọ́sọ́, a sì wà ní 20, ọdún mélòó, ọdún 24 ayé tí ìparẹ́ o. Tó máa ń tọ́ tàmùtàrú àjọmọ̀ fàánà ní orí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, Ọlọ́run dá máyé ni. Àbájá láti fi bẹ̀rù Ọlọ́run sí àtàníyàn dáadáa, a balance àìsúra o. An'am aya 60, kí ló ń wí?
هو الذي يتوفاكم بالليل ويعلم ما جرحتم بالنهار.
Ọlọ́run ní ń pa yín lálẹ́ tẹ́ bá fẹ́ sùn, ẹ sùn lọ ti kú, tàwáfà kú, tàwáfà oorun, méjì Lárúbáwá lò, méjì Al-Kùránì lò, tàwáfà kùn bí lẹ́ìlì ní ó pa yín lálẹ́ tẹ́ bá sinmi tẹ́ sùn lọ, wa ya'lamu ma jarahtum bin nahar, ó sì máa ń tẹ́ gbèsè lọ́sàn àti ń tẹ́ ti gbèsè, ma jarahtum èyí tẹ́ ti ṣe tẹ́jẹ́ máa dí, ma jarahtum èyí tẹ́ ṣe tẹ́ bá jí bí nàárì tẹ́ fẹsẹ̀ pàṣẹ lọ bí tẹ́ fẹ́ lọ bí tẹ́ fẹ́ bọ̀. Ẹ̀hẹ́n.
ثم يبعثكم فيه ليقضى أجل مسمى.
Súnmà kíni? Súnmà yab'athukum, tẹ́ bá sùn tán yóò tún jí yín padà, fíhì yóò jí yín padà sáyé, liyaqda
ليقضى أجل مسمى.
Kí ó tó dijọ́ tọ́lọ́run ọba pàṣẹ ọjọ́ tó sùn tó ní jí mọ́. Ọmọ jí, ọmọ jí, ọmọ jí. Tó lọ́kànkan ya'lamu ma jarahtum bin nahari, ẹjọ́ fún yín láṣìírí kan bẹ̀. Àṣírí tó ti ṣẹlẹ̀ ní o, kìí ṣàṣírí ọ̀dọ̀ sanẹ́tàlí wọ́n ni wo. Nátàlí rẹ̀ náà wà o, àmọ́ yíò ká sọ nísìn wọ́n tún pé wọ́n kọ́ wọn lóògùn. Ọlọ́run fún ọmọbìnrin kan lágbára, ó wá fẹ́ ọkọ, ọkọ wọn lágbára tiẹ̀, a máa wá parọ́. Ọkọ ní parọ́ o, ọkọ ní parọ́. Ó wá lálẹ́ ń ta, kìí sì jẹ́wọ́ fún ìyàwó ẹ̀. Tó bá wá di lálẹ́ tó bá sùn, Allahu Akbar, ẹgbọ́n lọ tóbi. Obìnrin ni ó wá lọ sí gbèrí ẹ̀, yóò wá bọ́lọ̀ sọ̀rọ̀ pẹ̀lú tọ́lọ̀ mọ̀. Yóò wá fọwọ́ síbi ẹyin ojú ẹ̀, ó ti sùn lọ, ọkàn fọwọ́ sí lójú báyìí, yóò wá ranjú síbi ẹyin ojú ẹ̀ báyìí. Gbogbo tó rí pátá, gbogbo tí ń sọ pátá, gbogbo má jàrá tó bí lè bí ní nàárì, gbogbo tó sọ ọ̀rọ̀ àlè tó yẹn ọ̀rọ̀ owó tó gbé gbogbo ẹ̀ ní ọmọ rí ìgẹ̀ out láti bẹ̀rẹ̀ ìjọ ẹ̀. Èèyàn ní ṣe yíò lọ́lọ́run fún sí kátó á pé Ọlọ́run ọba àlékè ọlá. Yatawaffakum bil-layli, olókùnrin lórun lálẹ́, wa ya'lamu ma jarahtum bin-nahar, yóò wá máa ń tẹ́ ti ṣe àti ń tẹ́ ṣe lọ́sàn ọjọ́ kejì àtọ̀sán àná.
ثم يبعثكم
Yóò wá gbé yín dìde.
ليقضى أجل مسمى.
Yóò wá dájọ́ tẹ́ kú tẹ́ sùn tẹ́ ní jí mọ́.
ثم إليه مرجعكم.
Ọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo wa padà sí.
ثم ينبئكم بما
Nígbà tí obìnrin ń sọ fọ́kọ rẹ̀ pé ẹlẹ́lẹ́ lálẹ́ àti tọkọ pélépélé ńkọ́, 50,000 naira tẹ́ fún ńkọ́, àdéhùn tẹ́lẹ́sì lọ́la ńkọ́, ẹ ṣá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Thumma yunabbi'ukum bima kuntum. Wọ́n fi ṣe ìwẹ́jú nákàlí ẹnu àmọ́kọ̀ọ̀kan yín jára bí ilẹ̀ ń wá kiri ẹmúra sí kéwú ọlá òní ẹ́ tó wá tó kú ayá kẹta.
سورة هود. وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى.
Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, túbú ilayhi tawbatan nasuha wínú yumati'ukum mata'an hasana.
ويؤتي
Tẹ́ bá ti padà sọ́dọ̀ Ọlọ́run, tẹ́ bá ṣe 419 mọ́, tẹ́ ṣe yahoo yahoo mọ́, yumati'ukum mata'an hasana, Ọlọ́run ó gbé gbàdùn fún yín nírọ̀rùn. Ila ajali musamma, kọ́dà yóò débi tẹ́ fẹ́ kó dé, yóò tún kọjá bí tẹ́ lérò pé yóò dé. Ajali musamma níbi tọ́lọ̀ bá lè yóò ní dé. Abẹ́gbọ́, a sì kí àárọ̀ lọ́lọ́ fẹ́ lómi láti kékeré ní ó ti máa rí owó títí di 20 30 years. Àárọ̀ ni ajali musamma. A sì kí ọ̀sán lọ́lọ́ fẹ́ lómi, yóò di ọmọ 40, ó kàwé tán, ó ṣiṣẹ́ tán, sówò kankan ní ó bẹ̀rẹ̀ sí rówó, kò ní rí kékeré, ọmọ jẹ ìyà ni. Yóò wá bẹ̀rẹ̀ sí rí lọ́sàn-án títí di ọwọ́ ìrọ̀lẹ́ 60 70, àsìkí rẹ̀ ọ̀tàn. Ẹlòmí àsìkí rẹ̀ alẹ́ yẹ́nyẹ́ ní ó torí lọ́gbà tó bá gba pẹ́ńsẹ̀nì tí wọ́n fún lówó ìfẹ̀yìntì ní ó tó wá rí nǹkan ṣe láyé tí ò rí ṣe ńgbà tí ń tàpá lọ tàpá bọ̀ lẹ́yìn 60 70 ní ó tó máa rówó. Ájàlí musamman bí àsìkí nù. Ẹ má wà dé tipátipá, ajé ó dé. Ẹ má sọ ògùn owó ibi tí ń lọnu.
Àwọn sọ́gun owó.
Ẹ̀hẹ́n, ẹjẹ́ ó dé fún ẹ̀.
Ajé owó dé.
Ọlọ́run ti kọ́ pé ó dé.
Ọlọ́run ti kọ́ pé yóò dé.
Ọlọ́run ti kọ́ pé ó dé. Àdísì kan ní la tatlubu mimma harrama Allahu alaykum. Ẹ má wá owó lọ́bi tọ́lọ̀ ń lòun ọ̀fẹ́, torí pé ó ti tó kò ní dá wáyé kọ́ mọ́ fún aláṣìkí wa. Kí lè tọ́lọ̀ máa náà yìí gbé ní àzíbàkún. Máa ká ní Allahu liyu'adhibakum, Ọlọ́run nídìí àti fìyà jẹ wá. Ó ló ní awáyà àtàfẹ́ wá. Ó sì ti dá wa sísè ń fún kòkòrò, ń fún kankan, ìbò rẹ̀ ṣe ní fún kídi èèyàn.
ويؤت كل ذي فضل
Sọgbọ́ sọgbọ́, gbogbo ẹni ọba ṣe tó bá ṣe dáadáa, á dá lọ́lá látọ̀dọ̀ àwọn Ọlọ́run, á fún nípe tiẹ̀.
وإن تولوا فإني أخاف عليكم عذاب يوم أليم.
Ẹ bá lẹ́ ẹ̀kọ́ tẹ́ ní ẹ máa jẹ ẹ̀gùn, ẹ máa jagbárí èèyàn, ẹ máa jẹ ẹ̀dọ̀, ẹ máa ṣe yahoo yahoo, ẹ máa ṣe 419, Ọlọ́run ni mo ti tọ́jú ìyàkalẹ̀ bí kálukú. Suratu Ra'd, àyà kejì.
الآية الثانية. الله الذي رفع
La tatlubu rizqa, àdísì yẹn la tatlubu rizqa.
ترونها.
Èmi mo dá sámà tí mo gbé igbó tẹ́ fi lè rí òkúta fi gbé.
ثم استوى على العرش وسخر الشمس والقمر كل يجري لأجل مسمى.
Ọ̀rọ̀ sáìsì tá a wíwẹ̀ kan ni, oòrùn ò ní kọjá àṣẹ rẹ̀, òṣùpá ò ní kọjá àṣẹ rẹ̀, kálukú ó máa lọ. Ẹ́ làṣàmsù yanbaghi laha an tudrika al-qamara. Ìlú sábìkù nahar, sábìkù nahar yẹn ni pé ṣé kò ní ṣáájú ẹ̀ ni àbí sábìkù mùsábákà. Lálẹ́lù sábìkù nahari ọ̀tọ̀ ni, ọ̀nà méjì ni, ọ̀sán ò ṣáájú òru. Lálẹ́lù sábìkù nahari, ọ̀sán ò ṣáájú òru, ò ṣáájú ọ̀sán. Sábìkún nàhárà tó bá yẹ pé tẹ̀lé wínú sábìkún nàhárà yóò yà mọ́lú àmọ́lá fílì sábìkún nàhárì mùdọ́fù mùdọ́fù ilé. Àwa sì gbà pé alẹ́ lákọ̀ọ́kọ́ rí ká tó ráàárọ̀. A pé òní níjọ́ kí ni àtàlátà abálárúbá, àtàlátà alẹ́ ìlà pè ní alẹ́ àlàrúbá. Bẹ́ẹ̀ ni ẹ ká pé alẹ́ ọ̀la náà mọ̀ pé ní alẹ́ àlàrúbá lọ́dọ̀ àwọn kan. Àlélù sábìkún nàhárì nù. Ṣé sábàkà àti sísáájú àbí sábàkà àti yíjọ máa rìn pọ̀ mọ̀ sábàkà àwọn tí ń jọ ń sáré ìje papọ̀ lẹ́ẹ̀kan náà. Èyíkéyìí tí bá ṣe inú ẹ̀kọ́ mọ́ bàgbà wá lásìkò. Iṣẹ́ geography ni èèyàn lọ wá nú ilmul falak. Bàbá sì ṣe tíra rẹ̀, Allahu Akbar. Ọlọ́mọdé àkẹ́ bàbá. Wọ́n ṣe ti tàwídì, wọ́n ṣe ti fíkíwù, Wọ́n ṣe tàdísì, wọ́n ṣe ti àkídà, wọ́n wá ṣe ti fálàkì, wọ́n ṣe ti geography, wọ́n ṣe history. Allahu akbar. Jazakallahu lórí khairal jaza.
يجري إلى أجل مسمى.
Kálukú ọmọ lọ pẹ̀lú láì tí ẹ̀, pẹ̀lú róòdù ẹ̀, pẹ̀lú mẹ́tọ̀ọ̀dù ẹ̀.
يدبر الأمر يفصل الآيات لعلكم بلقاء ربكم توقنون.
Lára lílọ ọ̀sán àti òru yúdà bí amúra àwọn ọmọ chẹ́ǹjì àwọn kọ̀dọ́yá, yóò sì máa chẹ́ǹjì kádàrá pẹ̀lú àdúrà, pẹ̀lú sàárà, pẹ̀lú ẹ̀sìn, pẹ̀lú ẹ̀ṣẹ̀, pẹ̀lú Àbú. Ìwà Abú tí kálukú máa wù yọ́ máa yí ọ̀rọ̀ ẹ̀ padà, ìwà arẹ tí kálukú máa wù yọ́ máa tún ọ̀rọ̀ rẹ̀ ṣe.
لعلكم بلقاء ربكم توقنون.
Ìrọ́lọ́sọ́kàn Suratu Fatir.
آية 45. لو يؤاخذ الله الناس بما كسبوا.
Ọlọ́run bá fẹ́ gbá kálukú pẹ̀lú wà táwọn ní Nàìjíríà yá àti gbogbo ayé.
ما ترك على ظهرها من دابة.
Ọlọ́run ní sẹ̀ kankan kù láyé yóò tó pariwo ẹ̀rẹ́ tí kòró tó hàn wálé máa ń jò ní ó fi ẹ̀kọ́ Ọlọ́run bá fẹ́ payé yọ parẹ́ ẹwà tí kòró ṣẹlẹ̀ tẹ́ ní gbúrò kankan tí gbogbo orí fẹ́ Facebook dá wáyé títí tí gbogbo ìlú Èkó dá kálukú wá ń kú nígbà tí lùkúlùkú ń pa adìẹ.
ولكن يؤخرها إلى أجل مسمى.
Àwọn Ọlọ́run lọ ayé lára dìgbà tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ tẹ́nìkan ọmọ àjálì mùsámá tẹ́nìkan ọmọ àjálì mùsámá èyí tó fi mọ̀ wá ń bẹ̀ tí ń jẹ́ kí ń dáwó ilmu sáàtì nù tí ò fi mẹ́rin yatafaddal bi ilmiha indahu.
فإذا جاء أجلهم فإن الله كان بعباده بصيرا.
Lásìkò kálukú bá ti tó Ọlọ́run lóun ní kó wá ní ọba wà náà ní ọkà ọmọ lórí ìgbẹ́ tó ń dráìfù lọ́wọ́ ni, wọ́n ń bẹ lórí obìnrin ni, ó sùn lọ ni, básìkò rẹ bá ti tó Ọlọ́run ní mọ́mọ́ bí tí wọ́n ka ọmọ. Suratul Nahl.
ولو يؤاخذ الله الناس ما ترك عليها من دابة.
Oníṣẹ́ kankan kò lórí tí ń dáwọ́ délẹ̀ dẹsẹ̀ délẹ̀ rìn lórí ilẹ̀ ẹlẹ̀ tí ń dáyà délẹ̀ rìn tí ń jẹ́ dábà.
ولكن يؤخرهم إلى أجل مسمى.
Ọlọ́run ní mo ń lọ yín lára ní dìgbà tí mo ti mọ̀ tẹ́yìn ọmọ.
فإذا جاء أجلهم
Básìkò kó wá bá ti wá tó ní.
لا يستأخرون ساعة ولا يستقدمون.
Allahu Akbar. Olúwa rẹ̀ ní lé ṣẹ́jú kan kò sì ní dínkù kò sọ́gbọ́n rí pé ńgbà náà mo gbé.
يستأخرون ساعة ولا يستقدمون.
Àsìkò tọ́lọ́run bá pa kó wá kò ní dín ìṣẹ́jú kan ọ̀rọ̀ pé mo lọ ṣe gbékúdè tó ó gbé èdè dìgbà tí yóò fi tó ni kò ní lé kò ní dín. Tọ́ bá rí iṣẹ́ tó ọdọ́gbọ́n ọdọ́gbọ́n orí iṣẹ́ kó sì dìgbà tọ́lọ́run fẹ́ ṣe é ni. Ẹ̀sọ̀ míì, Suratu Ibrahim. Ẹ̀hẹ́.
قالت رسلهم أفي الله شك.
Sọ́lọ́ oní dáútì nù ni.
فاطر السماوات والأرض.
Wọ́n lọ dá sánmà tilẹ̀.
يدعوكم ليغفر لكم من ذنوبكم.
Ń pè wá ká lè padà kó foríjìn wá bí ẹ̀ṣẹ̀ ni pé wọ́n fẹ́ fi ìyà wa sí tá bá ti túbá.
ويؤخركم إلى أجل مسمى.
Ẹni ẹ̀mí rẹ̀ bá gùn Ọlọ́run dá dúró kó lè túbá ní o dàsìkò tá a fi ilẹ̀ fún ọ bá túbá ó ṣe déédéé ìyà tó ń béèrè ó dá dúró dìgbà tá a fi ilẹ̀ fún ọ lọ́dọ̀ àwọn Ọlọ́run.
قالوا إن أنتم إلا بشر مثلنا.
Wọ́n ní rárá ìsọkúsọ lẹ́ sọ ẹ̀dá kankan mọ́ Ọlọ́run òwú kankan àjọjẹ́ yẹn ní.
تريدون أن تصدونا عما كان يعبد آباؤنا.
Ẹ̀fẹ́ já wọn ṣẹbọ tí bàbá àwọn ti mọ́ bí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ń ṣe ní jẹ́ ṣẹ̀ṣe torí kò sí tí ń jẹ́ ẹ̀sìn ìbílẹ̀ ju Ìsìláàmù lọ. Àwọn ṣẹ̀ṣe wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe ní lẹ́yìn ìgbà tí Ànábì Ádámà kí ló ṣe ṣẹ̀ṣẹ̀ bọ́ ni ebó ní bàbá ńlá gbogbo àbáwọn yìí ní bàbá kan lọ́tọ̀ ju Ádámà lọ. Ádámà bọ omi ni, sọ́bọ̀ yẹ̀pẹ̀ ni, sọ́bọ̀ òòṣà ni, sọ́bọ̀ òrùn ni, ṣẹ̀ǹṣe wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe ní jẹ́ bẹ́ẹ̀.
فأتونا بسلطان مبين.
Náà, sóra òtún ni Ankabuti.
ويستعجلونك بالعذاب.
Wọ́n máa kan lójú pé ìyà tó ní ń bọ̀ dàmú wá kíákíá.
ولولا أجل مسمى.
Ọlọ́run níbi ìbá ṣe pé a ti fi táìmù lẹ̀ àti gbé tí ẹ̀yìn.
لجاءهم العذاب.
Nígbà tí wọ́n bèèrè náà làbá fún wọn níyà, a máa ti tó kalẹ̀ pé ẹsà jòdì dé tí wọn ẹjọ́ máa jẹ́ lọ, máa jẹ máa mu àwọ̀rẹ́ ń bẹ ní lákàá.
وليأتينهم بغتة وهم لا يشعرون.
Níjọ́ tí ọba dé ògìgì ní ọba ó sì bọ́ ń gbádùn ní níjọ́ náà ló he ìyà. Sóràtù Tọ́ha, áyà kèèló 129.
ولولا ولولا كلمة سبقت من ربك
Tí ìbá ṣe ọ̀rọ̀ tọ́lọ̀ ti sọ kalẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ni.
لكان لزاما وأجل مسمى.
Làkánà lìzámá èpè tó sẹ́wọ̀n ọba ṣẹ lónìí. Àmọ́ wa ajalun musamma àti kọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bóun bá jẹ́ pé òun ló ń ṣe kíní kó o kú lónìí. Ọ̀há ní kú torí pé ọjọ́ kú rẹ̀ sí ẹ̀yọ́ wa ṣe bí òun fi ṣe rújà àwọn àgbà ọmọ lóhun ó kú pọ̀ mọ̀ kú lóòótọ́ àbóhun náà irọ́ sí. Bí ìbá ṣe pé ìta ti kọ́ọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni làkàna lìzáàmà nítorí wọn ọba ṣẹ lórí yín. A máa jà ló mùsàmà bẹ́lẹ̀. A wà á tọ́jú ìyá rẹ̀ kalẹ̀ jíjọ́ tí kìíní wọn fi pé sọ́tán kádà dúró àwọn náà. Tí wọ́n làdí sí wọn.
قال صلى الله عليه وسلم.
Nípa wíwá sí kí ni ọ̀rọ̀ náà gbọ́ o.
عن عبد الله بن عمر.
Lọ́dọ̀ Abdullahi ọmọ Umar.
قال قال رسول الله صلى الله عليه وسلم.
Ọlá Nàbí sọ báyìí pé
ليس شيء يباعدكم من النار إلا وقد ذكرته لكم.
Ọlá Nàbí sọ pé kò sí tí ò ní jẹ́ ẹwọ náà bí ìbá ṣe tí mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ẹ ṣe kẹ́ mọ́ ṣe.
ولا شيء يقربكم من الجنة إلا وقد دللتكم عليه.
Kò sí tó lè mú ìwà àlìjẹ́nà bí ìbá ṣe tí mo ti tọ́ka yín pé ẹ múra sí.
إن روح القدس نفث في روحي.
Ànábì ní Jìbìrìlù ẹ̀mí mímọ́ ó kó sí mi lẹ́mi, ó bá mi sọ̀rọ̀ lẹ́mìí mi, inú ọkàn mi, inú ọpọlọ mi.
أنه لن يموت عبد حتى يستكمل رزقه.
Allah, Allah. Lan yamuta ahadun, ẹnìkan ò ní kú, lan yamuta ẹrú kan ò ní kú.
عبد حتى يستكمل رزقه.
A sì kí tá a kọ fún yóò pè. Ọwọ́ pé wọ́n gbà àwọn mi sọ́wọlé bí eré. Wọ́n gbá sìkì mi sọ́wọlé bẹ̀. Wọ́n à lè gbá sìkì rẹ̀. Wọ́n bá dàrú lójú rẹ̀ lógún. Ọlọ́run tó ṣètò kò sùn. Màláíkà tó gbé fún kò tó gbé. Ìwọ náà dákẹ́ ń ṣàdúrà, ó ṣe sàrà, ẹnì kó sì wá gbà. Ní tó bá bọ́ lẹ́yìn àdúrà, lẹ́yìn sàrà, lẹ́yìn gbìyànjú, lẹ́yìn wárí àkọọ́lẹ̀ Ọlọ́run. Lan yamuta abdun hatta yastakmila rizqahu. Azìkí ló pé o, ètò ọba ná lọ́nà láyé tí ẹni, ó bá falẹ̀ ń bọ̀.
فأجملوا في الطلب.
Ẹ̀hẹ́n, ìyá lọ́nu. Fàájì mi ló fi tọ́làbì, tẹ́ bá fẹ́ wá owó ẹ wá lọ́nà tó kílèèn tó mọ́ tó dáa. Ẹ má fọ̀nà dọ̀tí wá. Bẹ́ẹ̀ bá wá lọ́nà dọ̀tí ẹ̀ ní rí bẹ́ẹ̀ sí rí kò ẹ̀ ní gbádùn ẹ̀.
ولا يحملنكم استبطاء الرزق على أن تطلبوا شيئا من فضل الله بمعصيته.
Kò sí tó lè gbé yín wípé á sì kí falẹ̀ kó tó dé. Ẹ wá ń lọ sí Yahoo, ẹ wá ń lọ sí 419, ẹ wá ń ṣe torí pé ńgbà náà ńgbà tá a sì kí falẹ̀ ni. Kí ló mú kí ló mú falẹ̀? Yóò padà dé. Kò sí tó lè mú yín lọ ṣe bẹ́ẹ̀ bá tún gé.
ولا يحملنكم استبطاء الرزق.
Ẹ má jẹ́ kí àsìkò tó falẹ̀ ó gbé yín lọ.
على أن تطلبوا شيئا من فضل الله بمعصيته.
Ẹ wá lọ wá ìkẹ́ Ọlọ́run níbi tọ́lọ́run ló wọ ọ̀fẹ́. Ẹ̀yin pa ẹnìkan, ìwọ fẹ́ lówó wá pa ẹnìkan.
فإنه
Ìwọ fẹ́ lówó wá mú jẹ ẹnìkan. Ìwọ fẹ́ lówó wá ń jagbárí ẹnìkan. Ìwọ fẹ́ lówó wá pẹ ẹnìkan lẹ́kún. Àà. Ṣé bí wọn náà fẹ́ sunkún?
فإنه لا ينال ما عند الله إلا بطاعته.
Èèyàn lè rí tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run àbí kẹ́ tẹ̀lé o.
ألا.
Ẹ gbọ́ abẹ́ ń gbọ́ ẹ dáhùn.
ألا.
Ọlọ́run ní sẹ́ sùn lọ.
وإن لكل امرئ رزقا ويأتيه لا محالة.
Kálukú tó di lásìkí tẹ̀ yà tí ìhì lámàhàlà, lásìkí rẹ̀ wà bọ̀, kò sọ́gbọ́n, kò sí tí ó yẹ, Ọlọ́run ló ṣe.
فمن رضي به
Ẹni bá yọ́nú sí tọ́lọ́run bá tó,
بورك له فيه.
Kọ́dà nù ọ̀ tó bá ní yóò sì lálùbáríkà, yóò sì ṣàṣeyọrí láyé.
فوسعه.
Ọlọ́run ó sì gbà á láyé lórí nǹkan ṣe yọ́ lámì.
ومن لم يرض به.
Ẹni wá lè wọ̀n fara pé yahoo yahoo yìí náà ní tọ́lọ̀ ti fi ṣépè lọ ẹgbẹ́ lèkúndà fáàkì náà sí mi kò ní dá fún yahoo yahoo. Tọ́lọ̀ ní kò ní dá fáwọn 419. Tọ́lọ̀ wá ní rárá náà lọ́ọ́ máa ṣe.
لم يبارك له فيه.
Ọlọ́run ní kò ní sálùbáríkà mẹ́mọ́ wíńdò ní ẹ̀sẹ̀ tí ń ṣépè ní Ànábì ní kò ní sálùbáríkà ń bẹ́ẹ̀.
ولم يسعه.
Kò sì ní gbà kò ní lọ títí láéláé tí èpè wàhálà tó wí dé.
إن الرزق لا يطلب الرجل كما يطلبه
A sì kí ẹ wá ọbọ́jọ́ kú rẹ̀ tí wọ́n ọmọ
Ìyẹn wá ọgbọ́dọ̀ kú lẹ́tí wá náà ni.
àgbà wọn kà pé a sì kí táwọn wa òun náà ń wá wà ká ń wá káàkiri. Bá a ti ṣe ń wá lọ lòun náà wá wá wá. Ó dàbí ògìgì ẹ̀dá pẹ̀lú ọ̀gá.
مرحبا يا رمضان، مرحبا يا رمضان. مرحبا.